Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan mà ti ṣàtìlẹ́yìn fún Rotimi Akeredolu báyìí lórí ìpè tó ń pè wípé kí Àmọ̀tẹ́kùn kí wọ́n tún gbé ìbọn ní ìpínlẹ̀ Ondo tó tilẹ̀ Yorùbá pátápátá. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn mọ̀ wípé ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti pa ètò ẹ̀kọ́ pátápátá nílẹ̀ yìí, tí àwọn sì ṣetán láti rí pé àwọn ṣòkú rẹ̀ fún wọn. Àwọn tí ó jẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ti wá sórílẹ̀-èdè Nàìjíríà báyìí láti wá gbé òkú arákùnrin kan léyìí tí ó kú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó ní ilé ìtura kan táwọn agbésùnmọ̀mí pa tẹ́lẹ̀ sẹ́yìn o. Bẹ́ẹ̀ tí wọ́n ń béèrè fún kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè fi ojú àwọn tí wọ́n pa ń tọ̀ hàn lóde. Àwọn agbésùnmọ̀mí kan léyìí tó ń bẹ lápá àríwá nílẹ̀ yìí ti ń béèrè fún èrè oko lọ́wọ́ àwọn olóko ní ìpínlẹ̀ kan lẹ́yìn ìgbà tí wọ́n ti pa adarí abúlé kan ní ìpínlẹ̀ Niger o. Nínú ìròyìn ààrẹ ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Benin ni wọ́n ti wà lójúfò báyìí látàrí pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ni wọn yóò máa gba àlejò ti ààrẹ CAF léyìí tí ń bọ̀ lọ́nà lọ́dún 2025. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí èkó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan mà ti ń ṣàtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Rotimi Akeredolu báyìí látàrí bí wọ́n ti ṣe ń pè ìpè fún kí Àmọ̀tẹ́kùn kó gbé ìbọn lápá ilẹ̀ gúúsù nílẹ̀ wa Nàìjíríà o. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí Congress for Rights of Yorùbá Nationalists, ìyẹn CIRON, ló mà ti ń pè pè báyìí wípé àwọn ti ṣe àtìlẹ́yìn fún àwọn gómìnà gómìnà léè tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, wípé kí ààrẹ Muhammadu Buhari kó tètè gba àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn láàyè láti gbé ìbọn AK-47 náà o. Ẹgbẹ́ ọ̀hún ni wọ́n sọ wípé àwọn ṣe àtìlẹ́yìn fún Rotimi Akeredolu tó ń tan àwọn gómìnà gómìnà míì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí Àmọ̀tẹ́kùn kó máa gbé ìbọn, kí ètò ààbò ní apá ilẹ̀ Yorùbá kó lè múnádóko sí i. Wọ́n tẹ̀wájú nínú ilé tí wọ́n fi léde fún ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari, ìyẹn ẹni tí ń ṣe ọ̀gá àgbà ẹgbẹ́ náà, ìyẹn Abíọ́dún Fánọ̀rọ̀, pẹ̀lú ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ Túndé Ayénùmélò, wípé ó pọn dandan kí ààrẹ Muhammadu Buhari kó tẹ̀rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ léè tó ń bẹ lápá gúúsù nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ wípé wọn ò sọ di ọ̀rọ̀ òṣèlú, bẹ́ẹ̀ wọn ò sọ di ọ̀rọ̀ tara ẹni nìkan. Wọ́n wá tẹ̀wájú wípé ohun tí ẹni tí ń ṣe akọ̀wé àgbà tó ń tẹni tó jẹ́ akọ̀wé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Shehu Garba, léyìí tí ó sọ tó fi ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn gómìnà gómìnà léyìí tó ń bẹ lápá gúúsù nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ ohun ìtinilójú gbà. Wọ́n tẹ̀wájú wípé ọ̀rọ̀ léyìí tí ẹni tí ń ṣe Garba Shehu ọ̀hún sọ ló ṣe àfihàn wípé kò nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ní pé àwọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ oríyìn fún àwọn tó jẹ́ gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá àwọn tí ó ń bẹ lápá gúúsù, lórí ìgbésẹ̀ léyìí tí wọ́n ń gbé láti rí pé ètò ààbò ní apá gúúsù nílẹ̀ wa Nàìjíríà ló dúró dìgbì. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà tí a mọ̀ sí National Association of Nigeria Students, yẹn NANS, ti apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń wí fún ààrẹ Muhammadu Buhari báyìí wípé àwọn mọ̀ wípé ó ti pa ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, tí àwọn náà sì ṣetán báyìí láti pé àwọn ṣe ètò ìsìnkú fún ètò ẹ̀kọ́ léyìí tó ń bẹ nílẹ̀ yìí o. Àjọ náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà tó ń ti agbẹnusọ fún ẹgbẹ́, ìyẹn Adégbóyèga Ọlátúnjí, tó ń ti Awóyinfa Ọpẹ́olúwa. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní àná ọjọ́ Ajé Wípé àwọn ṣetán báyìí láti bọ́ta padà sí àwọn ẹnu ìloro léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, láti pé àwọn tó ń béèrè fún ẹ̀tọ́ wọn. Wọ́n tẹ̀wájú náà léyìí tí wọ́n fi léde wípé ó ti wá fojú mímu hàn báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lọ́nà jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé ìjọba yìí ló jẹ́ wípé wọ́n ti padà pa ètò ẹ̀kọ́ pátápátá pẹ̀lú ìbọn tó ń tàdá léyìí tó ń bẹ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ báyìí àwọn náà yóò bọ́ta láti ra pósí fún ètò ẹ̀kọ́, káwọn náà yóò sì sin ètò ẹ̀kọ́ ọ̀hún. Ó pé àwọn yóò bọ́ta báyìí sí gbogbo àwọn ẹnu ìlérò tó ń ta àdúgbò léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣe ètò òsìnkú fún ètò ẹ̀kọ́ léyìí tó yẹ pé ó ti padà kú fínfín nílẹ̀ yìí. Orílẹ̀-èdè Amẹ́ríkà padà wọ orílẹ̀-èdè Nàìjíríà wá láti wá gbé òkú arákùnrin kan léyìí tí àwọn agbésùnmọ̀mí pa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ẹ̀gbọ́n fún ẹnìkan tí a mọ̀ sí Olúgbénga Owólabí, ìyẹn Ayọ̀rìndé Owólabí, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti wá sórílẹ̀-èdè Nàìjíríà báyìí o láti gbé òkú ẹ̀gbọ́n òun tí a mọ̀ sí Olúgbénga Owólabí lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí kan pa á. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Olúgbénga ọ̀hún jẹ́ pé wọ́n pa pẹ̀lú òṣìṣẹ́ rẹ̀ kan tí a mọ̀ sí Rachel Ọ̀pádélé, lè jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ní ilé tí a mọ̀ sí ilé ìtura kan lẹ́yìn tí ẹni tí a mọ̀ sí Olúgbénga Owólabí ọ̀hún dá sílẹ̀ o. Àgbọ́ wípé àwọn méjèèjì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé jí gbé ní ọjọ́ 3 oṣù kẹjọ nínú ọdún yìí tí wọ́n sì padà gbẹ́mìí mì o. Àgbọ́ wípé àwọn agbésùnmọ̀mí ọ̀hún ni wọ́n jí wọn gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìlú Ọ̀yọ́ o. Ìròyìn ṣàlàyé wípé wọ́n ti padà gbé òkú arákùnrin ọ̀hún lọ sí báyìí sí ìlú Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà o, lẹ́yìn tó yẹ pé arákùnrin ọ̀hún tó yẹ pé ó ti padà gbẹ́mìí mì nílẹ̀ wa Nàìjíríà o. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin ọ̀hún ló wá láti orílẹ̀‐èdè tí a mọ̀ sí Amẹ́ríkà náà láti wá ṣiṣẹ́ nílẹ̀ yìí níbi tí ó ti padà dá ilé ìtura ńlá kan sílẹ̀ o ní December ọdún 2021. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn ní jẹ́ pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún ṣàdédé dẹ́mi rẹ̀ légbodò lẹ́yìn tí wọ́n jí gbé tán. Wọ́n ní ní dèdé àkókò tí wọ́n ń ṣe ìsìnkú fún arákùnrin náà ló jẹ́ wípé wọ́n ṣe ìsìnkú ọ̀hún ní ilé ìjọsìn tí a mọ̀ sí Trinity ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ìlú Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Wọ́n ní pé àwọn tí ó jẹ́ ilé ìjọba lẹ́yìn tó ń bẹ l'Amẹ́ríkà náà wá ń pàṣẹ báyìí fún àjọ DSS láti rí wípé wọ́n fi ẹ̀kọ́ ojú mímu hàn, ìyẹn àwọn tí wọ́n pa arákùnrin náà. Wọ́n pé àwọn ará ìlú Amẹ́ríkà náà sọ wípé àwọn ti mọ̀ wípé àwọn Fúlàní darandaran ló padà gbẹ̀mí lára arákùnrin náà o. Wọ́n pé àmọ́ ìjọba ti orílẹ̀-èdè Amẹ́ríkà náà wọ́n ti kọ́kọ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àyẹ̀wò fínífíní ohun tó pa ọkùnrin náà. Àwọn agbésùmọ̀mí lọ́mà tí ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀gbìn báyìí tòun ti ohun tẹ́ pé àwọn èèyàn kó jáde lóko láti pé wọ́n bẹ̀rẹ̀ sí máa kó fún un, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jí wọn gbé o. Àwọn nǹkan tó jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti ń béèrè fèrè oko báyìí lọ́wọ́ àwọn àgbẹ̀ tòun ti àwọn tí wọ́n jẹ́ ará ìlú kan ní ìpínlẹ̀ Niger o. Lẹ́yìn ìròyìn àgbọ̀ wípé níṣẹ́ ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n tún padà pa ẹni tí ń ṣe olórí ìlú kan tí a mọ̀ sí Alhaji Usman Abara, lè tó yẹ pé òun ló jẹ́ olórí fún ìlú kan ní ìpínlẹ̀ Niger náà. Ìròyìn ṣàlàyé wípé àwọn ìlú lè tí wọ́n ń béèrè fún èrè oko lọ́wọ́ wọn náà ní ìlú Gobin Boka, Duzai, Bena àti Bangi léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Mariga o. Àgbọ́ wípé àwọn tí ó jẹ́ ará ìlú ọ̀hún tí a mọ̀ sí Mòró ni wọ́n kọ́kọ́ kọ̀ láti rí pé wọ́n fún àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún lóhun tí wọ́n ń béèrè fún lẹ́yìn tí ẹni tí ń ṣe olórí ìlú náà tó kọ̀ láti fún wọn. Àgbọ́ pé lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ya ọbẹ̀ tí wọ́n sì jí Alhaji Usman Abara tí wọ́n sì jí gbé tó sì gba ẹ̀mí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o. Àní pé lẹ́yìn rẹ̀ yìí wọ́n tún pa àwọn 14 míì tí wọ́n jẹ́ ọmọ ìlú náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọn ò ní oúnjẹ lẹ́yìn tí wọn yóò jẹ látàrí bí ìgbésùmọ̀mí náà ti ṣe pọ̀ púpọ̀ púpọ̀ ní agbègbè náà o. Àgbọ́ wípé wàhálà ọ̀hún ló ṣẹ̀ ní ìpínlẹ̀ tí a mọ̀ sí àárín Niger sí Zamfara o. Wọ́n pé àwọn ìlú mẹ́rin kan dondo báyìí ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀ tí wọ́n sì ń béèrè fún báàgì ohun èrè oko bíi 5 tí wọ́n tún ń béèrè fún màálù márùn márùn lóṣooṣù. Wọ́n pé àwọn tó wà ní ìlú ọ̀hún ṣàlàyé wípé ní ìdèdí àkókò táwọn agbésùmọ̀mí ọ̀hún ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí lẹ́yìn tí ń ṣe olórí ìlú Mòró náà kọ̀ láti fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún, tó lè sọ fún wọn wípé kí Àwọn ará ìlú ọ̀hún má dá wọn lóhùn o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ló jẹ́ wípé àwọn tó wà láàrin ìlú ọ̀hún pa lọ sí fún àwọn agbésùnmọ̀mí náà, tó sì padà wá pa olórí ìlú náà, ìyẹn Alhaji náà o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbésùnmọ̀mí ọ̀hún béèrè pé báwọn ará ìlú ọ̀hún ò bá rí ohun tí wọ́n béèrè fún láti mú wá, kí wọ́n tètè wá san 50 mílíọ̀nù náírà o. Wọ́n ní pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, fún ètò iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Monday Balakuya, sọ wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà, wípé àwọn yóò gbìyànjú láti ṣiṣẹ́, wípé àwọn ṣe ìwádìí bóyá òótọ́ ni àbírọ́. Nínú ìròyìn ààrẹ ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Benin ló ti wà lójúfò báyìí láti rí i pé wọ́n gbàlejò ti AFCON ọdún 2025. A gbọ́ wípé ikọ̀ tí a mọ̀ sí Confederation of Africa Football, ìyẹn CAF, ló jẹ́ pé wọ́n ti fàyè sílẹ̀ báyìí fórílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó bá wù láti rí pé ó gbàlejò ti ààrẹ CAF léyìí tó ń bọ̀ lọ́dún 2025. A gbọ́ wípé ààrẹ ọ̀hún wọ́n ló yẹ kí orílẹ̀-èdè Guinea pépà àwọn gan ni wọn yóò gbàlejò rẹ̀ tẹ́lẹ̀ lọ́dún 2025, àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni àjọ CAF ọ̀hún ló jẹ́ wípé wọ́n padà gba kínní ọ̀hún lọ wọn lẹ́yìn torílẹ̀-èdè ọ̀hún sọ wípé àwọn ò lágbára láti gbàlejò wọn o. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe ààrẹ lẹ́yìn tí ó ń bẹ lórílẹ̀-èdè Guinea ọ̀hún wípé àwọn ò ní ohun tó tó láti wípé àwọn gba àjọ CAF ọ̀hún láàyè láti gbé eré AFCON tọdún 25 náà wá sí ọ̀dọ̀ wọn o. Wọ́n ṣàlàyé pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó àjọ CAF ọ̀hún tí wàá gbé kinní ọ̀hún síta gbàdàgbàdà báyìí wípé orílẹ̀-èdè lẹ́yìn tó bá wùn láti wípé ó wọ́n kí wọ́n gbàlejò AFCON ti ọdún 2025 ọ̀hún, wọn yóò fún láyè o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí fún àjọ NFF, ìyẹn Amaju Pinnick, ló ti kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Benin tó ń ti Nàìjíríà káwọn méjèèjì kí wọ́n jọ máa wò ó bóyá àwọn ni wọn yóò gbé eré AFCON ọ̀hún wá sí ọ̀dọ̀ wọn o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí táwọn wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fèrògbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ Yorùbá kan mà ti ṣàtìlẹ́yìn báyìí fún Akérédolú lórí pípè fún pé kí Àmọ̀tẹ́kùn kí wọ́n tún gbé ìbọn nílẹ̀ yìí. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń nàka àléébù báyìí sí ààrẹ Muhammadu Buhari wípé ó ti padà pa ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ àwọn ṣetán láti bá gbégbó sísìn ètò ẹ̀kọ́ ọ̀hún. Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà mà ti gbé òkú ẹni tí ó ní ilé ìtura kan léyìí tí wọ́n pa ní ìlú Ọ̀yọ́ lọ sí Amẹ́ríkà láti gbé sí níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, àwọn wá fún yín wípé orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Benin ni wọ́n wà lójúfò báyìí láti gba àlejò ààrẹ AFCON tọdún 2023. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tó ń tọyàn pàdé, jẹ́ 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 o.